Tó ń sọ̀rọ̀ yẹn, mo ṣe rántí ni wọ́n ń jowú Lẹ́gẹ́ ni. Lẹ́gẹ́ Miami ló ń jowú because Lẹ́gẹ́ àjọ wà ní campaign team yẹn ni. Orí oníkálukú bá mi gẹ orí mi kó dàbí tàlájì, torí ẹ̀ ò bá lọ dàbí tàlájì nǹkan. Ó tọ́ ní Lẹ́gẹ́, ẹlẹ́dàá ló kọ́ bẹ́ẹ̀ fún ẹgbà fún bọ́lá ṣe ní kó máa rí nìyẹn.
Ó rìnrìn tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni àwọn tó ń complain yìí náà nígbà 2015 táǹbọ̀dé ṣe bówó dé sọ́wọ́ tiwọn, àwọn èèyàn bínú wọn, ọ̀ bínú wọn gbà yẹn náà. Ah, no, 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 ọ̀rọ̀ pọ̀.
Àmì náà pápápá táwọn òróró iṣẹ́ gbà, àwọn yẹn ń kọ́.
Ohun ọkọ bínú ni wọ́n bá ń bínú kọ́ wá mìíràn tó tutù tó dẹ̀ dùn kọ́ mu, so gbogbo a lè suppress gbogbo ìbínú wọn wálẹ̀ because ẹnu òṣèré ìyẹn tó bá ti jẹ tẹ́lẹ̀ tó lóun àánú wọ́n á ti torí ní tó fẹ́ jẹ fi bọ́jọ́ ọ̀la ẹ̀ jẹ́. Ọ̀ bá take time.
Alóore TV ò ní bàjẹ́ lọ́la òjíṣẹ́ ńlá.
Tẹ̀sí tẹlifíṣàn ọ̀rọ̀ fún àwọn Yorùbá. Ọ̀rọ̀ ńlá ni a fẹ́ sọ lónìí. Wọ́n tó wọnú agbami ọ̀rọ̀ ń lọ, àyà síbí, àyà sọ̀hún, pàápàá nípa ẹni tí a mú tọ̀ ìwá lónìí. Gbajúgbajà òṣèré tíátà ni wọ́n, táwọn náà ti làmì làkàrà, wọ́n ti pẹ́ ọjọ́ àbókí wọn náà ti pẹ́ ní kí Ọlọ́run kí ó túbọ̀ máa ṣe àlékún orí ńlá fún bàbá ìpínlẹ̀ sà.
Yeah, ẹ kúlẹ̀.
So for the record sà, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Muhammad Saheed Ọmọtóyọ̀sí Yusuf, tẹ́yìn èèyàn pè ní tẹ̀mọ̀ sí èmi gangan ní Spider.
Spider, Spider, àwọn tó bá wo eré ọlọ́sẹ̀ 13 years ago ni wọ́n á wà synonymous pẹ̀lú òkè ẹ̀sọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Spider, Tiger ńkọ́? Orí méjì ní ìgbà náà lọ́hùn.
Kọ́lọ́n fọ̀rùn kẹ́, ó ti ṣaláìsí tipẹ́ ní 2012. Ó ti ṣaláìsí.
Ní ọdún 13 sẹ́yìn nìyẹn o.
Ah, kò sí bí ọmọdé ṣe máa ṣeré títí, at least ọmọ tó bá ṣeré títí tó ní miss ara wọn. Kọ́lọ́run jẹ́ kí ọdún túbọ̀ jìnnà síra wọn.
Àjọṣepọ̀ yẹn ó wá tó bí ọdún mélòó ìyẹn tiẹ̀ dádúró àbẹ́jọ ṣe náà ní kótó pé bí Ọlọ́run pè àwọn sọ́dọ̀?
N tó ṣẹlẹ̀ ni wípé èmi jẹ́ gẹ́gẹ́ bí ọdún fakakos ọdún fálẹ̀mí ti kọ́ṣẹ́ tíátà lọ́dọ̀ àwọn ọ̀gá mi Yínká Quadri, ọ̀gá mi Taiwo Hassan Ogogo, ọ̀gá mi Razak Ajao Pẹ̀fúẹ̀lẹ̀, ọ̀gá mi Abbey Lanre, àwọn tó kọ́ èmi níṣẹ́ nìyẹn. Àmọ́ Tiger tá à ń sọ yẹn, Adékúnlé, ọ̀dọ̀ olóògbé Muyideen Aromire lòun wà nígbà náà lọ́hùn. Àmọ́ ńgbà tí ọ̀gá mi Taiwo Hassan Ogogo máa ṣe fíìmù kan tó pè ní The Wicked Boy, ibẹ̀ láti pàdé. Àtìgbà láyé ti pàdé yẹn, àjọṣepọ̀ wa ó dàbí ọmọ ìyá ni. Àmọ́ ọlọ́jọ́ lárí, kò sẹ́ni tó lè rí ti kú mú dání. Ọlọ́run túbọ̀ fọ̀run kẹ́.
Ọ̀pọ̀ náà ni a ti gbọ́, oríṣiríṣi náà ni a ti rí, pápá lára tí ó jẹmọ́ ìyẹn òṣèré tíátà tó wá ń jà rìnrìn nílẹ̀ lásìkò yìí náà ni ti campaign tí àwọn ní tíátà tí wọ́n ṣe fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ẹni tí olú ọmọ ló kó wọn jọ, wọ́n ní Tinubu gan ni ó pè wọ́n síbi kan pípò ẹ̀yin oní tíátà o, ẹ máa bọ̀ ní pàgọ́ ìta wájọ ṣe bó lọ́wọ́ ìyẹn ṣe jẹ́, ṣé ẹ tiẹ̀ wà nù wọn nípa òsì lè kó.
Ẹ ṣe gan ṣe rí ọ̀rọ̀ pọ̀ mẹ́ gan. The 2023 election ta ṣe fún bàbá wa President Bola Ahmed Tinubu àti His Excellency Governor Olúṣọlá Babájídé Sanwó-Olú. Alhaji Musiliudeen Ayinde ọmọ Akínsànyà tó jẹ́ National President NURTW lẹ́nìí, àwọn ló pè wá jọ. Wọ́n dẹ̀ tó pè wá jọ, wọ́n ti ní lọ́kàn wípé àwọn máa ṣe nǹkan ńlá tó bá dìgbà election fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, torí ọmọ bàbá làwọn máa ń pè wọ́n. Wọ́n á wò ó pé kí làwọn lè ṣe, pé wọ́n kọ́kọ́ dá Láńkó ọmọọba Dubai, wọ́n dá dúró ní ẹ̀gbọ́n ẹ̀ ní lọ́lé o, hòtẹ́ẹ̀lì báyìí báyìí lè máa wà. Láńkó ti wà lóòtẹ́ẹ̀lì yẹn fún bíi oṣù bíi mélòó kan kó tó di pé Lagos State wá ṣe flag off. Ìjọ tí Lagos State yìí ṣe flag off yẹn, láṣíwájú wá sèkó, àwa kan tó yẹ pé a ti máa ń campaign fún ẹgbẹ́ yẹn tipẹ́, wọ́n ò pè wá sí i. Ṣé yẹn yín sì Alhaji Musiliu ní Àyìndé Akínsànyà ò gbà, èyí tẹ́ jẹ́ ọmọ ẹgbẹ́ tẹ́ ti máa ń forí la ikú fáwa.
Politician ti pẹ́ pé ẹ kò síbi tá à ń lọ tẹ̀ kí n tẹ̀lé wa. Ọ̀rọ̀ pé òkè tèmi tí mo fẹ́ dálẹ̀ yẹn, òun máa dálẹ̀ lálẹ́ ẹjọ́ tí wọ́n ṣe flag off yẹn. Ọkọ̀ pè Ọláìyá Igwe, kọ́lọ́n fọ̀rọ̀ kẹ́ Murphy Àfọlábí àti ẹ̀gbọ́n kan Sunday Dada. Ó ní à ń lọ sí Èkó Federal Palace Hotel. Murphy ó bẹ̀rẹ̀ sí ní pe àwọn òṣèré kọ̀ọ̀kan, ó pè wọ́n, gbogbo wa pàdé lọ́hùn pẹ̀lú àwọn oní tíátà tó lóyìnbó dé, gbogbo àjọ pàdé ńbẹ̀.
Àwọn náà kún yín.
Àwọn náà wà ńbẹ̀. Ìgbà tá a máa débẹ̀, àwọn yẹn ti ń lọ, àwa ṣẹ̀ wá dé. Ó ní máa nǹkan wọ́n pè ní Idris Arẹ́gbẹ́, òṣèlú lòun náà.
Olóṣèlú ni wọ́n.
Olóṣèlú ni. Àwa jọ jókòó pẹ̀lú àwọn tiwa, a tó bí nǹkan bíi 25 sí 26 ìjọ ẹ̀. Alhaji Musiliudeen Àyìndé Akínsànyà sọ pé nǹkan báyìí báyìí lòun fẹ́ kí àwọn òṣèré tó jókòó yìí kí wọ́n máa ṣe fún nígbà campaign yẹn, pé a máa máa wọlé sílé sílé bí ìgbà tó yẹ pé Jehovah Witness, àwọn ajẹ́rìí Jehovah, wọ́n ń polówó ẹ̀sìn fáwọn èèyàn because wọ́n ní Alhaji Musiliudeen Àyìndé Akínsànyà tẹ́ ń wò yẹn o.
MC Olúọmọ.
MC Olúọmọ ìbà ọ̀pọ̀lọpọ̀. Ó ní pé tí àwọn òṣèré yìí bá lọ bá àwọn èèyàn torí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ àwa òṣèré, ká máa bá wọn sọ̀rọ̀ ìgbà ẹ jọ̀ọ́ ẹ dìbò fún Bọ́lá Ahmed Tinubu, ẹ dìbò fún Gọ́vnà Sanwó-Olú. Máìndì wọn ni pé a gbọ́dọ̀ pọ̀ ju bí 40 lọ o. Bá ṣe bẹ̀rẹ̀ sí ní organize ara wa nìyẹn, àti pé 40. A kàn rí pé àwọn èèyàn kan wá lóríṣiríṣi tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pera wọn.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé Alhaji Musiliu, nínú àwọn tó bẹ̀bẹ̀ yẹn màá sọ̀kan nu wọn. Àmínà Pápápá wà nínú wọn. Tóun náà jáde tó náà ń regret láti campaign fún Bọ́lá Ahmed Tinubu.
Kò sí ń bẹ̀ tẹ́lẹ̀.
Kò sí ń bẹ̀ tẹ́lẹ̀, èmi sọ bẹ́ẹ̀, kò sí ń bẹ̀ tẹ́lẹ̀. Ọlá wípé ó jẹ́ ọmọ kan tí àtọkọ ẹ̀ tó jẹ́ ọmọ kan tí Alhaji Musiliudeen Àyìndé Akínsànyà nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní òkè Igwe o, Igwe ni DG wa, Director General campaign CGI, wípé ẹ jọ̀ọ́ ẹ forúkọ Àmínà Pápápá àtọkọ ẹ̀ sí.
Ìyẹn Lukman Raji.
Ìyẹn Lukman Raji ọdẹ sí. Bí àwọn tó kù, àwọn Lálùdé, Alápinni, èrò pọ̀ gan-an.
Bàbá Lálùdé àti Alápinni, ǹjẹ́ wọ́n ti ẹ̀ pè wọ́n nípìnlẹ̀ báwọn náà sáré wá ni?
Ṣé mo máa sọ pé sáré wá ni? Because Igwe Ọláìyá ló pe àwọn torí pé àgbàjọ ni wọ́n. Ṣe understand mi sì tó pé àgbàjọ ni wọ́n. So kíní yẹn ti wá wọ bíi 60, ó ti wọ bíi 60, àwọn míì tún bẹ̀rẹ̀ sí ní wá. Ẹ mọ̀, Olúọmọdé jẹ́ nǹkan tó yẹ pé kò ń fẹ́ kọ̀ séèyàn lẹ́nu torí pé èèyàn tó nífẹ̀ẹ́ oní tíátà gidi gan ni. Eléyìí wá, àwọn kan náà tún wá mú àwọn kan wá, wọ́n mú àwọn èèyàn wá lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣáà tó mélòó lápapọ̀?
Ìgbà tá a máa ka gbogbo wa, àwọ̀ bíi 108, 108 artists. Oníkálukú apá location tí a lọ location, à ń béèrè àníyàn wa lọ bẹ́ẹ̀. Ká tó bẹ̀rẹ̀ eré, wọ́n kọ́kọ́ gbé owó lẹ̀ bíi ₦10 million lọ́kọ́ gbé lẹ̀ pé gbì, ẹ lọ settle lé. Ọpin owó yẹn pé ẹ lọ settle lé, oníkálukú lọ lé.
Kálukú gbẹ̀tọ́ ẹ̀.
Ó gbẹ̀tọ́ ẹ̀, àpín bóyá yẹ ká pín pé ókè o. Bàtà máa dé hotel, wọ́n fi gbogbo àsí hotel nínú Àjàó Estate. Ẹ máa wọ àwọn èèyàn bí tó ya aláìmọ́rédé o, táwọn èèyàn wa, àwọn onítíátà wa tó ya aláìmọ́rédé. Àwọn kan wà tó yẹ pé wọ́n máa ń fi àwa, wọ́n máa ń fi bú Alhaji Musiliudeen Àyìndé ọmọ Akínsànyà ní pé àwọn onítíátà ló ń ṣe fún, àwọn onítíátà ló ń ṣe fún. Iṣẹ́ táwọn onítíátà yẹn ń ṣe, ẹ̀yin ò lè bọ́ síta káwọn aráàlú nífẹ̀ẹ́ yín. Wọ́n ṣe nífẹ̀ẹ́ àwọn aráàlú, nífẹ̀ẹ́ àwọn onítíátà. Iṣẹ́ tí àwọn onítíátà ń ṣe, ìdí tí Alhaji Musiliudeen fi rí oore tó wà lára onítíátà ni pé ó mọ̀ wípé àwọn aráàlú nífẹ̀ẹ́ ẹ̀yin èèyàn yìí. Ẹ̀yin tẹ́ wá ń fẹnu, tẹ́ ń fẹnu condemn onítíátà ẹgbẹ́ à, oníbàárà ni wọ́n, Owó wa ni Alhaji Musiliudeen Àyìndé Akínsànyà ló kó fún
Ṣé ìyẹn àwọn sáwọn union yẹn ni?
Èmi ò sọ bẹ́ẹ̀.
Àwọn owó?
Ẹ̀yin lẹ sọ pé àwọn union òde bá dẹ̀ láwọn union, àwọn union náà ni gẹ́gẹ́ mi sìn, because níyẹn ti pọ̀ jù. Tẹ́ bá máa wí ẹ àwọn onítíátà, àwọn onítíátà ló ń kówó fún. Kí ló dé? Kí ló onítíátà ṣe fún yín? Ẹ máa wá wòran púpọ̀ nú àwọn tá à ń sọ yìí. Nígbà tí video club yẹn, VHS, àìmọye àwọn union tó yẹ pé video club renters ní gbogbo wọn ṣe. Ní púpọ̀ nu wọn ṣe.
Kán tó gbaṣẹ́ mọ́tò.
Kọ́ tó gbaṣẹ́ mọ́tò. So kí wàá lè ń condemn iṣẹ́ tíátà fún, tó yẹ pé iṣẹ́ àwọn people yìí náà, ẹ̀yin náà ti fi jẹun, ẹ ti fi mọ́wọ́ lọ sẹ́nu rí, ẹ wá ń condemn àwọn onítíátà. Yẹ ká sọ tọrọ kò yẹ pé kò sọ̀rọ̀ lẹ́nu oníkàlùkù wa náà.
Bàbá, ẹ̀yin 180 ni wọ́n kó jọ sí hòtẹ́ẹ̀lì kan ní Àjàó Estate.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Oṣù mélòó, ọ̀sẹ̀ mélòó lẹ fi wà ń bẹ̀?
Ṣẹ̀rí bí èmi ṣe wà yìí, èmi ò lọ́pọ̀lọpọ̀ tí mò ń rò èmi wà kémi ṣáà ti ṣiṣẹ́ tèmi ni. O kò mọ̀ pé a sì lò bí oṣù 3 nínú Àjàó yẹn.
Níbẹ̀ yẹn iṣẹ́ tíátà wa ń kọ́, location ń kọ́, oko eré ń kọ́, ẹ̀ lọ́mọ́ ni.
Oníkálukú ń dọ́gbọ́n sí i gẹ́gẹ́ mi sì, oníkálukú ń dọ́gbọ́n sí i because I believe pé yes, ẹ̀yìn ìkan náà àgbọ́dọ̀ kọ́kọ́ parí ìkan ká tó ṣe kan. Àwọn tó sọ pé wọ́n fìyà jà wọn, tọ́nà fìyà jà wọn ní hotel, wọ́n fìyà jẹ èèyàn èyí tó ń fìyà àwọn tó ṣe birthday nínú camp yẹn ní hotel yẹn gbà yẹn, at least máa kà wọ́n àì lé bí 6 sí 8.
Àwọn òwò àtàwọn òwò.
Ẹ má yẹ kí n dárúkọ wọn.
Táwa ló ṣe fún wọn? Ṣé ẹ̀yin ara yín náà lẹ ṣe ni àbí MC Olúọmọ náà ló tún ṣe bẹ́ẹ̀ dè fún wọn bẹ́ẹ̀?
Àwa ara wa fúnra wa, èyí tá a ṣe ó dà ṣe ẹjú jẹ́ ń bọ́ sí ní àsìkò yẹn wá tún bọ́ sí ọjọ́ òbí Alhaji Musiliudeen Àyìndé Akínsànyà gangan, ìyẹn MC Olúọmọ, táwọn ọgbọ́n mọ̀ wípé a plan ni pé a fẹ́ ṣe birthday fáwọn. A pè Sulaimon Alao Malaika la pè. MC Olúọmọ mọ̀, mo fi títóbi Ọlọ́run bá ṣe rí, èèyàn kan ló tàn wọ́n wáyé pé Alápinni àti Madam Sajẹ máa ń jà. Ìgbà tó máa débẹ̀, ọkọ̀ rí pé ọdún tó ṣe Màláìka kan gbẹ̀yìn wọlé ni, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kí MC kan wo báyìí pé à, kí ló dé?
Ìrẹ́ náà ń jà ni.
Ẹ̀bẹ̀ náà ń jà ni. Àwọn tó tẹ̀lé Alhaji Musiliu Àyìndé Akínsànyà wá sí pátì yẹn, Ṣínà Ọ̀kanlọ́mọ lábúlé Àdó, Alhaji Sulaimon Kúdẹ́lẹ́tì Ọjọ́rá, pẹ̀lú àwọn bíi mélòó kan, gbogbo ó kàn ya àwọn lẹ́nu pé ah ah, ẹ̀yin pípù yìí, a fi pé amóore a fi hàn ní. Ṣé ẹni tí ìyá bá ń jẹ máa tún ṣe birthday fún yàn? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ ń parọ́.
Bàbá, nínú fídíò tó wà ń ta pàápàá tí Lálùdé ṣe láìpẹ́ pé ó ní MC Olúọmọ ó pe àwọn àti Alápinni sí kọ̀kọ̀ sí bàbá, ó sì promise àwọn pé bí kíní ṣe ń lọ yìí o, pẹ̀lú ògo Ọlọ́run, máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí fún yín. Ṣé tiẹ̀ mọ̀ sílẹ̀ àbí ṣe gbọ́n pa ẹ̀?
Ṣe rí ẹ̀rí àwọn èèyàn kọ́ máa ń pa mí gan lọ́pọ̀lọpọ̀. Béèyàn bá tiẹ̀ promise yín ní nǹkan, téèyàn ní pé nǹkan báyìí wọ́n fẹ́ ṣe fún yín, ẹ̀yin náà ẹ wo gbogbo ìgbà tí a ṣe campaign yẹn tán tí bàbá ti wọlé ní wàhálà NURTW bẹ̀rẹ̀ gan-an lọ́bẹ̀rẹ̀ sí ní parọ́ mẹ́ni yìí lọ́tún lọ́sì, parọ́ mọ́ lọ́tún lọ́sì, tẹ́ni yóò lè dúró síbì kan. Tẹ́yìn náà bá ní àbúrò tàbí tẹ́ bá ní ọmọ, ṣẹ́ máa máa yọ ọmọ ẹ lẹ́nu? Tẹ̀lé rí pé kò fi bẹ́ẹ̀ pé òun gan kò tí ì ní sinmi. Ẹgí tí mo sọ ṣó yé ń ṣá?
Àgbọ́yé, à ń tẹ̀lé yín.
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbé ẹ ó promise yín ṣe kíní kan ọkọ̀. Iṣẹ́ tíátà tá à ń ṣe gangan tá à ń ṣe, èèyàn mélòó gan ni producer satisfied nínú àwọn tó pè síṣẹ́?
Lóko eré.
Lóko eré. Àìmọye ẹlòmíì tó máa kó location tí ní òní dùn kó location náà. Ẹ wọ́n fi ìyà jẹ wá ní irọ́ là ń àá, kí ló dé? Àá, ṣẹ́rí it's high time tó yẹ pé ó yẹ kí àwọn NDLEA kan wọnú iṣẹ́ tíátà yìí pé ìwọ tó bá máa bọ́ sí set kan bẹ̀rẹ̀ sí ní máa scrutinize anybody.
NDLEA wípé òtún ni NDLEA.
Ah, tí mo sọ ti yáwó èèyàn náà, ẹ kò èèyàn kò lè bọ́ sí orí afẹ́fẹ́ kókò máa bàyàn kan lórúkọ jẹ́ gbé ẹ kìíní kọ̀ọ̀kan kan ẹ wọ́n fìyà jà wọn, wọ́n kẹ́gbà bòyìn dì ní.
Ta ni kí NDLEA kẹ́, ta ni kán túdìí ẹ̀ wò, ta ni kán wá, ta ni kán wá wò?
Gbogbo onítíátà tó bá kọ́kọ́ dédé bọ́ sí set yẹn, ìwọ tó bá ti bá àbákùbá lọ́wọ́ ẹ̀ kọ́ gbé kọ́ máa gbé lọ.
Bàbá, at the end of the day, ó máa ní ọ̀rọ̀ àjọṣe pé bàbá parí iṣẹ́ yìí o, á fún yín ní 50 million, bàbá parí iṣẹ́ yìí o, 5 million á fẹ́ ní kankan. Ṣé ìlérí yẹn ti ẹ̀ wà? Ṣé wọ́n sì mú ṣẹ?
Ṣe rí n tó fa gbogbo kínní gangan, àwọn kan ní side kan tí mi ní dárúkọ wọn, àwọn ló dàdàkúdà ilẹ̀ láti lè ba orúkọ MC Olúọmọ jẹ́, because àwọn yẹn ń pe àwọn onítíátà wa tó ń pè wọ́n, tó dẹ̀ ń sọ fún ẹgbẹ́, ah, MC ti gbowó yín, MC ti gbowó yín. Ní tèmi mọ̀ tó dájú ni MC Olúọmọ ò gba owó kankan lọ́wọ́ òṣèlú kankan, kò gbowó lọ́wọ́ President Bola Ahmed Tinubu, kò dẹ̀ gbowó lọ́wọ́ Governor Olúṣọlá Babájídé Sanwó-Olú. Ọmọ rántí yọta lọ bá governor, ta lọ sọ́dọ̀ governor, tí governor pé wàkàwà, governor kọ́kọ́ wo bu wa báyìí, ó wò wá, ó ní MC wọ́n pe òun pé kóun má dá ẹ lóhùn. MC wá pé òun àrà pé ọ̀gá eléyìí òun lòun dálẹ̀ o.
Ní MC.
MC ní òun lòun dá campaign organization ẹ lẹ̀ o. Ok, gómìnà wa ní kó máa bọ̀, kó máa kó wa bọ̀. Ìgbà tá a máa débẹ̀,
Èyí bíi mélòó lọ́jọ́ náà?
Gbogbo wa kọ́lá tá a wá bí 108 yẹn la lọ. Gómìnà lanu gbé e, àwọn àgbààgbà ńlá, àwọn àṣírí ńlá ńlá.
Àwọn owó àtàwọn owó ló wà ń bẹ̀?
Èrò pọ̀ láti Ìbàdàn dábẹ́òkúta.
Àwọn owó.
Kí n kàn ká àwọn tó jẹ́ àgbàlagbà: bàbá Fọ́kòkò, bàbá Dẹ́rùpọ̀kọ̀, Òjòpágógó, Yétúndé Wùnmí, Madam Ṣajẹ, Tóyìn Adégbọlá, Àṣẹ Òtòrè Mẹ́kà. Èrò ti pọ̀ jù.
Àwọn tó wà lẹ́kọ̀ọ́ ń bí àwọn Jídé Kòsọ́kọ́, ọ̀gá Bello ẹ̀ pa wọn ni, àbáwọn ti dàgbà jù?
Àdàfún yín. Ṣẹ́rí campaign team ó pé méjì lẹ́kọ̀ọ́. Ìkan wà tó pé Lagos State ló ní, ìyẹn ni ọ̀gá mi Yínká Quadri lọ head wọn. Bẹ́ẹ̀ CGI tá à ń sọ yìí, Alhaji Musiliudeen Ayinde Akínsànyà, àwọn ni pioneer, àwọn ló ní CGI yẹn.
Àwọn ló gbé yẹn lẹ̀.
Àwọn ló gbé lẹ̀.
Tó kò sí pé bóyá ẹnìkan wà níbí ó tó wà lọ́hùn, ibi tó bá ti wà náà ni.
Ó ti o. Ṣẹ́rí gbogbo àwa táwa CGI yẹn náà lọ pé ìgbà tó máa bẹ̀rẹ̀, èyí tó bá nífẹ̀ẹ́ sínú méjì ló máa lọ, ìkan ló máa lọ.
Mo wá béèrè béèrè kan lẹ́ẹ̀kan, mo ní ǹjẹ́ àdéhùn owó tiẹ̀ wà pé tá a bá parí kínní yìí o, gbẹ̀mùtẹ́gbà rẹ o, ṣó wà àbí ò sí?
Kò sí àdéhùn kankan. Àdéhùn tó wà ní wípé màá máa fún yín ní 100,000 lẹ́yìn oṣù méjì méjì. Nígbà tí Ẹnì kọ̀ọ̀kan.
Ìyẹn ẹnì kọ̀ọ̀kan àbí?
Wọ́n dẹ̀ mú ìlérí wọn ṣẹ lákọ̀ọ́kọ́ ìpè ẹgbà. Ẹ wo gbogbo tó ṣẹlẹ̀ yìí sìn, ìgbà yẹn ló ti ń sọ kọ́ńtọ̀kọ̀tọ̀ pé ẹ Alhaji Musiliu Ayinde Akínsànyà ọgbowó nbì kan, ọgbowó nbì kan. Kíní yẹn ló dá gbogbo àwọn opponent Alhaji Musiliu Ayinde Akínsànyà.
Ṣé nínú òṣèlú àbí nínú ẹgbẹ́ onímọ́tò?
Inú ẹgbẹ́ onímọ́tò ni. Jẹ́rí ètò èmi kàn máa sọ fáwọn àgbàlagbà yẹn pé ẹ má torí nǹkan tẹ máa jẹ kẹ́ bà ọjọ́ ọ̀la yín jẹ́. Ẹ má torí nǹkan tẹ máa jẹ kẹ́ bà ọjọ́ ọ̀la yín jẹ́.
Bàbá, nínú ọ̀rọ̀ tí Aláròyé sọ náà ni wọ́n ní pé nígbà táwọn ṣẹ̀ dé káàmpù pé 10,000 ni wọ́n ní káwọn máa gbà lówó jẹ́, pé ìgbà tó yẹ pé àwọn tẹ̀ tó ń dàbí àjọ, pé ìgbà tó yá ni àwọn kan lọ ṣe bákan bákan tó ní pé bí àkùdé bá bóòlù ọ̀rọ̀ 10,000 bóòlù yẹn jẹ́, kí sì ló mú tí wọn ò tẹ̀síwájú nípa sísìn ẹ̀mọ́ fún yín, àbí ṣé wọ́n ń san àwọn kan sàn nǹkan míì ni?
Jẹ́rí 10,000 owó oúnjẹ orí òjòrí oníkálukú. You understand nísìnyí? Kò sí bí àwọn èèyàn ṣe máa wà níbì kan. Àwọn àgbàlagbà ẹ̀ wò pé àgbàlagbà lẹ́yìn làwọn, ṣé ẹ̀yin ọmọ kéékèèké yìí, ibi tó dẹ̀ ti ń get ẹ̀ wrong nìyẹn. Iṣẹ́ tágbàlagbà ń ṣe lọ́mọ kéékèèké náà ń ṣe. Pé àṣejọba máa gbowó kan náà, àwọn náà lọ kọ́kọ́ gbogbo pattern tó máa ń ṣe láyé ìgbà yẹn náà lọ́ tún gbé wá, lọ́ tún gbé wọ́ lọ́ tún gbé wọ ẹ ló ṣe òṣèlú lọ́ tún tó ń ṣe nínú tíátà nígbà yẹn náà lọ́ tún gbé débi.
Gbé wọnú òṣèlú, ìpolongo Ẹ fẹ́ polongo fún yàn àbí?
Wọ́n ti gbàgbé pé iṣẹ́ tíátà kọ́ lélẹ̀, ẹ wá ṣiṣẹ́ ni. Ṣẹ́rí.
Ṣé owó yẹn wá stop àbí kò stop?
Kò sí nǹkan kí ló jẹ́ stop kẹ̀, owó ń jẹ́ stop.
Ẹ sì wá gba oṣù 3 náà.
Kọ́lọ́n foríjì orí, kọ́lọ́n foríjì gbogbo àwọn tó ń sọ̀rọ̀.
Wọ́n dẹ̀ fún 10,000, ìyẹn 108 fún oṣù 3.
Òun ni mo sọ, mo ní wọ́n pè sí ìpele mẹ́ta.
Ó yá.
Ìpele kìíní wọ́n ní category A, B, C wà. A 10,000, B 8,000, sí 5,000. Ṣe understand mi?
Oṣù 3.
Oṣù 3. Tó ibi èyí tó pa mí lẹ́rìn jù ni pé ẹni wọ́n fìyà jẹ, wọ́n fìyà jẹ yìí, àníṣe èèyàn bíi mẹ́jọ ló ṣọjọ́ òbí ní hòtẹ́ẹ̀lì yẹn. Tó bá yẹ pé rọ́ ni, fídíò ẹ wà o, ó wà online o. Ìgbà tá lápẹ́ ní máa ṣe birthday gan, òun gan surprise birthday la ṣe fún wọn.
Nínú ibẹ̀ náà.
Nínú ibẹ̀ náà. Ibẹ̀ náà ni Dayo Amusa ti ṣe birthday. Ibẹ̀ náà ni Ìrètí nígbà Ìrètí Ọ̀sáyẹmí tó ṣe birthday. Ibẹ̀ àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ fìyà jẹ wọn.
Nínú
Ẹ ṣáà máa torí ntẹ máa jẹ kéèyàn ba ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́.
lára àwọn tí wọ́n wà nínú ikọ̀ yìí náà láti rí Ọláìyá Igwe.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà kan náà báyìí náà jáde táwọn ní kí gbogbo Nàìjíríà dáríjà wọn nígbà tí àwọn ti campaign fún Bọ́lá Tinubu, àwọn èèyàn náà ń kọ́ àti tí àbínú tó bá pàánù sọ pé tó àwọn òkè bó ṣe máa rí rè kọ́ ọmọ Nàìjíríà kan foríjà wọn. Ṣẹ́yìn náà regret nígbà tí káwọn èèyàn dìbò fún Tinubu, ṣé ẹ ti regret ẹ̀?
Ọlọ́run ò ní jẹ́ regret láyé mi. Èmi ò regret pé mi campaign fún President Bola Ahmed Tinubu o, because mo ní believe lọ́kàn, mo nígbàgbọ́ wípé bàbá máa ṣe. Ọdún mélòó ni bàbá yìí ṣe? Ọdún 2. Ní tẹ́bí expect káwọn èèyàn wa kọ́ máa sọ ní pé kọ́ máa fàdúrà ran bàbá lọ́wọ́, kọ́ máa fàdúrà ran orílẹ̀-èdè wa lọ́wọ́, because nǹkan tí ẹ fọwọ́ kójọ báyìí, ìyẹn ni campaign tẹ́ ṣe, tẹ́ fọwọ́ kójọ, tẹ́ wá ń fẹsẹ̀ dàrú. Ẹsẹ̀ tó fi ń dàrú ni ẹ ń gbé ìsọkúsọ tó ń sọ kiri gbé àwọn regret. Ìtẹ́mi bá fọwọ́ mi kójọ, mi ní fẹsẹ̀ mi dàrú. Èmi ò regret láyé mi pé mi campaign fàṣíwájú o. Ẹ̀bẹ̀ tẹ́mi kàn máa bẹ gbogbo àwọn èèyàn ni pé ẹ jẹ́ ká ní sùúrù, ká fún bàbá láyè, ká ní sùúrù fún wọn lọ́pọ̀lọpọ̀. Gbogbo nǹkan tí yóò tó pè láṣẹ Ọlọ́run ọba Elédùmarè, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní kálukú yín ò ní fojú sunkún ọmọ wọn. Ẹ̀bẹ̀ mo bẹ̀, ẹ jẹ́ ká fún bàbá láyè. Ó dá mi lójú pé bàbá máa ṣe.
Bàbá, kí a tó máa lọ sà, tí a bá wo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dára, wọn kọ́ sọ pé olóṣèlú tí ó súnmọ́ ìlú ní tíátà ni. Wọ́n ní bá tiẹ̀ rí tiwọn dáadáa, ìyàwó wọn náà Olúrẹ̀mí Tinubu, sẹ́nẹ́tọ̀, wọn làwọn náà súnmọ́ yín. Ǹjẹ́ àsìkò tiẹ̀ wà, ìgbà kan wà rí tí Tinubu ti náwó àǹfààní oore sẹ́yìn tẹ́jọ́ ní tíátà rí, ó ti pé bí ọ̀rọ̀ campaign á campaign ó wáyé, tó wáyé bẹ́ẹ̀ rí ṣá?
Ó wáyé gidi gan ni, gidi gan ni. Nígbà ta ló wà níbẹ̀ tó jẹ́ chairman ANTP nígbà yẹn? Ṣé bàbá Sùwé kọ́ ni àbí Rẹ́mi Ṣítàbí? Mi ò lè gbàgbé. Wọ́n fún wa nílẹ̀, wọ́n fún ẹgbẹ́ nílẹ̀ lọ́dún náà lọ́hùn.
Ìyẹn Tinubu.
Yes, ìyẹn tó di president lénìí. Wọ́n fún ẹgbẹ́ nílẹ̀ lọ nígbà náà lọ́hùn. Ẹ jẹ́ ká tún máa wò ńgbà tí Mojí Ọláìyá, kọ́lọ́n fọ̀run kẹ́ Mojí Ọláìyá, tí Mojí Ọláìyá dolóògbé sílùú Canada, MC Olúọmọ ló mú àwọn yẹn wá lọ bá bàbá. Bàbá dẹ̀ ní ọmọ yẹn wọ́n láti gbé wá sí Nàìjà. Bàbá sanwó tó fi fly ẹ̀ wá sílé láti wá sí ní fitting burial sí Ìkòyí. Ilẹ̀ tó dẹ̀ tún sin ọmọ yẹn sí, ebony casket, ilẹ̀ ebony lọ́sísí lọ́hùn tó jẹ́ lẹ̀ expensive
Vault.
Vault.
Tinubu dẹ̀ ló ṣe gbogbo ètò yìí.
Pẹ̀lú ògo Ọlọ́run. Àìmọye nǹkan bẹ́ẹ̀ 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 tí bàbá yẹn ti ṣe fáwọn àwa onítíátà. Ó ṣe onítíátà Yorùbá nìkan. Ó máa ń sọ ọkọ̀ fáwọn èèyàn kan yìí pé ṣẹ́rẹ́ àwọn mẹ́rin kan wà tó yẹ pé màá dárúkọ. Ẹ lọ wò wọn, oṣù kan náà lọ bí wọn. Ẹ kàn máa máa lépa wọn ni ẹ lè bá wọn. Ẹ kàn máa máa lépa wọn ni ẹ lè bá wọn. Àkọ́kọ́, President Bola Ahmed Tinubu, wọ́n bí wọn nínú oṣù kẹta. Àkejì, Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, wọ́n bí àwọn náà nínú oṣù kẹta. Ẹlẹ́ẹ̀kẹta, King Wasiu Ayinde, K1 the Ultimate, respect ẹ̀gbọ́n mi, wọ́n bá àwọn náà nínú oṣù kẹta. Ẹlẹ́ẹ̀kẹrin, Alhaji Musiliudeen Àyìndé ọmọ Akínsànyà. Ẹ̀kọ́ máa máa gbógun yẹn wá ni wọ́n máa máa borí ẹ̀, wàláì ajé.
Ètí ẹ wá ṣe lè ní sáà, nǹkan táwọn èèyàn ti máa ń sọ pàápàá ní abala comment section wá ní gbogbo bí wọ́n ṣe drag MC Olúọmọ tó ń fà á tó onítíátà ló ń náwó fún, onítíátà ló ń ṣe fún wọn, ní àwọn onítíátà ẹgbẹ́ yín kò jáde kí wọ́n ti wá ní ó ṣe gbá, ó ṣàwọn ṣùgbọ́n ìjẹ́ ìwà ṣe lé ní ọmọ òkò yín ni àbí kí ló mú yín ṣe gan?
Ṣe rí, aláàánú ni Alhaji Musiliudeen Àyìndé Akínsànyà, torí gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ti já láàánú, Èmi ò kí ń wá ṣubú wọn. Nítòótọ́, Alhaji Musiliu Ayinde Akínsànyà ti ṣe dáadáa fún mi sẹ́yìn, dáadáa tó dẹ̀ sì máa ṣe tí mo dẹ̀ nígbàgbọ́. Bí ṣe wà yẹn, mi ò ń tọrọ nǹkan lọ́wọ́ yẹn. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, àmọ́ ẹni tí bá nífẹ̀ẹ́ sí, mo nífẹ̀ẹ́ sí i. Ìkọ́kọ́ ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn. A wà ní location fíìmù kan, mi ní dárúkọ ẹ̀. Ọmọ kan wá gún mi, ó gún mi lọ́wọ́, ó gún mi létí.
Ẹ̀ ń jà ní àbẹ́ ṣe fíìmù débẹ̀?
Ẹ̀, fíìmù kọ́, èdè àìyedè ní láàrin mi àti ẹ̀. Ó gún mi lọ́wọ́, ó gún mi létí, ó gún mi níkùn. Ibi tí èmi náà ti bínú tán, tí màá ní bọ̀ bẹ̀ pé kí ó wá gbé mi ó di police station. Alhaji Musiliu Ayinde Akínsànyà wá gbọ́, mo pè wọ́n láti rán Sake kọ́lọ́n fọ̀rùn kẹ́ Sake láti nǹkan bí Bàbá Bayo Ridwan.
Bàbá Isbeyu.
Wọ́n láti rán Sake pé kí Sake wá bá mi láti nǹkan bí aago 10 tí mo ti wà ní police station, aago 11 alẹ́ lọ ọlọ́pàá tó fi mí lẹ̀. Ṣé èèyàn tó ṣe nǹkan bẹ́ẹ̀ ni máa gbàgbé?
Ṣé ẹni tí ẹ sì gún, ṣé kò já sí àṣàrà ìlú àbí bó ló ń tọ̀ ó ṣàwà?
Ó wà, ó wà. Alhaji Musiliu Akínsànyà náà, àwọn ọlọ́rọ̀ mi lọ́àjì wọn ò mẹ́bí mi. Àjọ lọ South Africa, àjọ ṣeré lọ, àjọ ṣeré lọ sí tàlù. Tí ò bá wá ṣe nǹkan fún mi mọ́, èmi ò ń gbàgbé olóore, olóore ni. Àìmọye àwọn tó ti ṣe fún, tó ti ṣe fún, tó yẹ pé kọ́ náà ni kò ṣe nǹkan ló máa ń sọ. Àìmọye àwọn tí Alhaji Musiliu Ayinde Akínsànyà ṣe fún tọ́ni ọ̀ ò ṣe nǹkan fún un. Wọ́n ti ń convince èmi pé à bọ̀bọ̀ yìí, kí ló ń wá ń bẹ̀, kò lè ṣe nǹkan fún ẹ, fílẹ̀ kó má ṣe èyí tó ti ṣe tẹ́lẹ̀ nǹkan, ẹ̀yin ò ṣe ṣe. Ẹ ti ra slippers fún mi, màá ṣọpẹ́. Ẹ ṣe náà, ẹni tó ń ṣe ẹ tún condemn ẹ. Ah, no, no, ẹ stop there, ẹ stop there, ẹ stop there, àkówá padà.
So lọ́rọ̀ kan ṣá, tí àǹfààní bá tó wà pé kẹ́yìn tí àlàkẹ́ tó máa bọ̀ wá kẹwàá campaign fún Tinubu against 27, ṣé ẹ ṣe?
Ah, kí ló ṣe mí? Màá ṣe mọ̀ náà ká. Ṣé láwọn tó ń sọ̀rọ̀ yẹn, mo ṣe rántí ni wọ́n ń jowú lẹ́gẹ́ ni. Lẹ́gẹ́ Miami ló ń jowú because lẹ́gẹ́ àjọ wà ní campaign team yẹn ni. Orí oníkálukú bá mi gẹ orí mi kó dàbí tàlájì, torí ẹ ò bá lọ dàbí tàlájì nǹkan. Ó tọ́ ní lẹ́gẹ́ ẹlẹ́dàá ló kọ́ bẹ́ẹ̀ fún ẹgbà fún bọ́lá ṣe ní kó máa rí nìyẹn.
Ó rìn ní tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni àwọn tó ń complain yìí náà nígbà 2015 táǹbọ̀dé ṣe bówó dé sọ́wọ́ tiwọn, àwọn èèyàn bínú wọn, ọ̀ bínú wọn gbà yẹn náà. Ah, no, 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 ọ̀rọ̀ pọ̀.
Rẹ̀ ló bá ṣe dùn wọ́n nú.
Ṣe rí message mi fún ààrẹ wa ní pé kò lè kárí gbogbo wa o. Kò sí nǹkan tó máa ṣe tó máa kárí gbogbo wa. Àwọn olórí tó máa dé sí lọ́wọ́ gangan, àwọn ni kó tún bẹ̀ ṣe. You understand me? Ṣebí àwọn ń sọ pé ẹyọ kò ṣe dáadáa, àwọn olórí tí ó máa dé sí lọ́wọ́ gangan nínú àwọn onítíátà, àwọn ni kó tún bẹ̀ ṣe.
nínú ẹ̀yọ́ ní tíátà,
Ó jẹ́ film village lọ́ba kọ́ fún wa ni gbọ́pọ̀ àti nìkan ní side Ẹ̀pẹ́, kó túbọ̀ ṣètò sí. Fine, piracy ìyẹn ti dópin ìgbàgbé sí nǹkan tó ń jẹ́ piracy mọ́ for now, because gbogbo nǹkan ti wà lórí YouTube. You understand? So káwọn ìjọba wa kọjọ kó jẹ́ kí àwọn kó lè recognize iṣẹ́ wa káàkiri àgbáyé, which tó ti ń ṣe, tó tẹ̀ ti recognize wa through Netflix standard àti
Ní Mnet náà ń bẹ àtàwọn míì.
káàkiri Bẹ́ẹ̀, you understand me sí? So nǹkan advice mi ní fún president wa ni pé ẹ jọ̀ọ́, àárọ̀ yìí, ẹ bá wa ṣe.
Àwọn aládùúgbò tó ń bínú ńkọ́? Ẹni kọ́kọ́ sẹ́tọ̀ àwọn náà ni.
Àwọ.
Àwọn Alálùdé, àwọn alápẹ̀ni tó ń bínú, àwọn àmì náà pápápá táwọn òrówó iṣẹ́ gbà, àwọn yẹn ń kọ́?
Ohun ọkọ bínú ni wọ́n bá ń bínú, kọ́ wá mineral tó tutù tó dẹ̀ dùn kọ́ mu, so gbogbo a lè suppress gbogbo ìbínú wọn wálẹ̀, because ẹnu òṣèré ìyẹn tó bá ti jẹ tẹ́lẹ̀ tó lóun àánú wọ́n á ti torí ní tó fẹ́ jẹ fi bọjọ́ ọ̀la ẹ̀ jẹ́. Wọ́n bá take time, wọn nípa àwọn wọn tí ẹ ní pé òṣèré sí campaign mọ́. Ọlọ́run ti mú wà, àwọn skit maker ti pọ̀ rẹpẹtẹ. Ẹ wá ń ba ọ̀la jẹ́ fáwọn nǹkan. No, kò dáa, ẹ stop ṣe bẹ́ẹ̀.
Ṣìnà wà máa rí bá o, ó dàbọ̀.
La ilaha illallah, la ilaha illallah.
Muhammadu Rasulullah, Tijani Waliyullah, Bariyamu Alilula, la ilaha illallah. Ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin, Ṣáìdá ń retí yín, Fatima Tajafaria. Mo ń retí gbogbo ẹ̀yin olólùfẹ́ tiwa. A ní nílùú Ìlọrin kò ní jàrí wọn. 16 August ní ìlú Ìlọrin, ẹ wá pàdé mi Alájà Ṣáídà. Alóore tí fi òní bàjẹ́ lọ́la òjíṣẹ́ ńlá. Alóore tí fi òní bàjẹ́ níwájú lẹ̀ ó máa lọ. Ẹ ò ní dọ́là rẹ̀ yín lọ́la Muhammada. Eléyìí kò ní já ṣe wọn lọ́la òjíṣẹ́ ńlá.